Ó ní ọba kan ṣoṣo tí ń bẹ, òun sì ní ọmọ ọbẹ̀ láéláé. Abẹ́ arọ̀ kí ó ṣe pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ni à ń pè ní àdhikir. Ní pé ní ká máa rántí Ọlọ́run ọba ń gbogbo ìgbà, ká máa ṣe ìfọ̀mọ́ Ọlọ́run ọba ń gbogbo ìgbà, ká máa pẹ̀lú Ọlọ́run ọba, ká máa tóbi rẹ̀, ká máa yìn, ká máa ṣe ìfọ̀mọ́ tó mọ́ fún Ọlọ́run ọba. Eléyìí là ń pè ní àdhikir. Ọlọ́run wá ṣe ní rọrùn. Ń bẹnu àwọn ìbádà tó rọrùn tí ò lè pàápàá. Bọ́ kéwú, bọ́ kéwú, tó bá ti há tó ń sọ lórí ahọ́n rẹ̀, àwọn màláíkà ò máa kọ ládá fún ọ. Àdhikir. Ọlọ́run wá pè á lọ́pọ̀lọpọ̀ ọgbà nínú Al-Qur'ani wọ́n pé ní ká máa rántí òun ọba wa, ká máa rántí òun ọba wa tó dá gbogbo wa tí ò lórogún, ká wá máa rántí rẹ̀ nínú ìnira, nínú ìdẹ̀ra, ká máa rántí Ọlọ́run ọba, ká wá máa rántí rẹ̀ lórí ìdúró, lórí ìjókòó, nígbà tá a bá sùn ká tún máa rántí Ọlọ́run ọba. Ọlọ́run ní alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubi. Gbogbo àsìkò, gbogbo ògbà, ká máa pèlú Ọlọ́run ọba. Òjíṣẹ́ ńlá Muhammad ó sọ àwọn àdíjì tó pọ̀ tó kún nípa ká máa rántí Ọlọ́run ọba. Ó sọ dípò pé ní ó náwọn gbólóhùn kan bẹ, àdíjì Àbí Huraira, àwọn gbólóhùn kan bẹ, méjì péré ni wọ́n. Àwọn gbólóhùn yìí wọ́n fúyẹ́, kẹlìmọ̀táàní, gbólóhùn méjì, kàfìfàtáàní, wọ́n fúyẹ́ láhán, wọ́n ò ṣòro sọ. Kàfìfàtáàní ala lisan, lórí ahán, kò tóbi, kò wíwo, kò ṣòro. Ọlọ́run wá tún fi kún pé ní, òjíṣẹ́ wá fi kún pé ní thaqilatan fil mizan, wọ́n wá wíwo lórí òṣùwọ̀n, òṣùwọ̀n tí wọ́n fi wọn ẹrù wa lọ́jọ́ gbé lọ́kìyàm. Àwọn ẹ̀yìn sọ́lá sọ́lá tó sọ pé ní habibatani ila Rahman, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó nífẹ̀ẹ́ àwọn gbólóhùn méjì yìí. Èyí ń fi hàn pé ní ẹni tí ń bá ń sọ gbólóhùn méjì yìí, Ọlọ́run ó nífẹ̀ẹ́ rẹ̀. Ó tún wá kúnnú àlàyé tó jíṣẹ́ ńlá Muhammad sọ̀sọ̀sọ̀ nínú àdísì Àbí Huraira bákan náà tó kún. Ó ní kí n sọ gbólóhùn subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar khairu mimma tala shams. Ó yá lóore ju in tí òòrùn taná bá láyé. Èyí ń fi hàn pé ní ẹni ó bá sọ gbólóhùn mẹ́rin, in tọ́lọ́run ó fún ládá, ó ju gbogbo ohun tó wà nílé ayé lọ. In tá à ń sáré ká ìpìlẹ̀ afẹ́ bá àwọn ilé ni o, àwọn mọ́tò ni o, àwọn ọlá ni o, àwọn ọmọ ni o, àwọn aya ni o, tó bá sọ gbólóhùn yìí, in tọ́lọ́run fún ọ, ó ju gbogbo tó wà nílé ayé lọ. Táwa ló tó sí nù wa? Kò sólò sí nù wa. Àfẹni tó bá sọra rẹ̀ dòlòsì lókù. Kò sólò sí nù mùsùlùmí tí máa ń ṣe àdùkár. Ìlò ìfà àwọn sàábé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu, wọ́n lè má ní tí ó jẹ́ ńlé wọn, ọkàn wọn balẹ̀. Ọkàn wọn balẹ̀ pé ní Ọlọ́run tí ń ṣe náà ni ó ṣe fún wọn. Àìmọye ẹni tó ní gbogbo ọlá, tó ní gbogbo oyè, tó jẹ́ pé ní ọkàn rẹ̀ ò balẹ̀. Ọkàn rẹ̀ ò balẹ̀. Torí kò sí Ọlọ́run ọba, kò sí azkar nínú báyà rẹ̀. Ìlọ́run fi sọ pé ní tẹ́ bá wà nínú ìṣòro, tẹ́ bá kojú àwọn ọ̀tá yín lójú ogun, ìtẹ́ẹ̀sẹ̀ ni pé ní ẹ má sá fún wọn. Ẹ dúró gbọ́n. Ìtí ó ràn yín lọ́wọ́ ni pé ní ẹ máa pè ní èmi Ọlọ́run ọba. Idha laqitum fi'atan fathbutu, ẹ má bẹ̀rù. Ẹ dúró gbọ́n, ẹ máa pè ní Ọlọ́run ọba. Ọlọ́run ó jẹ́ kẹ́ ṣẹ́gun wọn. Torí náà àwọn èèyàn wà nínú ìṣòro lónìí. Àwọn tó ní, àtẹni tí ò ní, àtẹni tó ní, ẹjá máa pèrè Ọlọ́run ọba, ọba tó dá gbogbo wa. Ìlò ìfà tó jẹ́ pé ní òjíṣẹ́ ńlá Muhammad ó sọ pé ní ẹni tí ó bá jẹ́ pé ní gbólóhùn rẹ̀ tó kàn lásìkò okú, tó sọ gbólóhùn yìí tó wá dákẹ́, tó ní la ilaha illallah, tí màláíkà yọ ẹ̀mí rẹ̀, òjíṣẹ́ ńlá Muhammad sọ pé ní ẹ lọ rèé kọ́lẹ̀, èrò àlùjánnà lẹ́ni náà. Ẹ dákun, ẹjá kún fún Ìfọ̀mọ́ Ọlọ́run Ọba àti ìpèrí Ọlọ́run Ọba àti ìgbẹ́ Ọlọ́run Ọba tóbi ní gbogbo ìgbà. Ṣe wá rí súnà yìí, kìí ṣe ń tọ́jú kó yàrá fún ara rẹ̀ tọ́kàn hun tó wù ọ́, tàbí tí ṣéwù kankan hun tó bá wù fún ọ. Òjíṣẹ́ ńlá Muhammad, ó ní gbogbo àgbà gbogbo ṣéwù pátápátá, olórí gbogbo ṣéwù, ó ní ọgbà lórí ahọ́n rẹ̀ azkar tí ó mú ọ wà Jánnà. Tọ́rọ nìkan lọ́lọ́ọ̀bí ọnù sàárè, kò sí lìmọ́mù kan tàbí ṣéwù kan tọ́lọ́ òjì ọnù sàárè pé lágbádá ta pẹ̀lú lìmọ́mù lágbádá tàbí ṣéwù kan, kò sí ẹni tọ́lọ́ òbí ọnù sàárè òní Muhammad sallallahu alaihi wasallam. Torí náà kò sẹ́sì kan tó ṣe tó bá ilé ṣe ń tó wù ọ́, ọ́ sì rí tí ò tọ́ Ọlọ́run ó nìkan. Gbogbo àfáà tí ó bá tọ́ sọ́nà nípa zikir kó máa sọ tó jíṣẹ́ ńlá Muhammad tó sọ fún ọ, inú kó sọ fún ọ kí ọ̀nà ò máa ṣe. Àmì Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, kó mọ́ ṣàìṣe ìṣòro tá a wà nínú rẹ̀ yìí, kó mọ́ ṣàìṣe à ń pẹ̀lẹ́, kó ṣàánú wa, kó sọ ìṣòro náà di ìdẹ̀ra fún gbogbo wa ní Nàìjíríà àti gbogbo àgbáyé yòókù. Ọlọ́run mọ́ ṣàìṣe bẹ́ẹ̀. Àmín.